Ọmọ Yorùbá Àtàtà Tuto TV. Ọmọ Yorùbá Àtàtà Tuto.
Ẹ kú dédé wòyí o. Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn òpin ọ̀sẹ̀ láti iléeṣẹ́ tẹlifíṣàn Ọmọ Yorùbá Tàtà Tòótọ́. Orúkọ tèmi ni Ọpẹ́yẹmí Ògúnmọ́dẹdé. Ẹ máa bá wa ká lọ. Ìròyìn ilẹ̀ Nàìjíríà. Ìgbìmọ̀ olùṣètò ìdìbò èyí tí a mọ̀ sí INEC ti kéde pé wọ́n ti fi kún àkókò ìforúkọsílẹ̀ olùdìbò fún ọ̀sẹ̀ 2 míì kí àwọn tí kò tíì fi orúkọ sílẹ̀ tẹ́lẹ̀ lè ní àǹfààní láti ṣe bẹ́ẹ̀. Ìròyìn òṣèlú. Ọ̀rọ̀ tí ń fa àríyànjiyàn kan ká nípa PFIPC sì ń fa ọ̀pọ̀ ìfèsì látọ̀dọ̀ àwọn olóṣèlú àti àwọn ará ìlú tí ọ̀rọ̀ ń pè fún ìwádìí tó jinlẹ̀. Ẹ jẹ́ ká lọ sí agbo eré ìdárayá. Eré ìdárayá. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Kano Pillars ti yan olùkọ́ni Daniel Ògúnmọ́dẹdé gẹ́gẹ́ bí olùkọ́ni tuntun. Wọ́n yàn án gẹ́gẹ́ bí technical adviser láti mú kí ẹgbẹ́ náà dára sí kí wọ́n tó bẹ̀rẹ̀ àkókò ìdíje tuntun. Lágbàáyé, ìdíje FIFA 2026 World Cup ń tẹ̀síwájú tí àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan sì ti bọ́ sí ìpele tó kàn. Eléyìí tó kù, ẹ máa gbọ́ lẹ́nu Olúwaṣemílóore Adébímpé.
Ẹ káàbọ̀ sórí ètò eré ìdárayá Tòótọ́ lónìí, ọjọ́ 5 oṣù keje ní ọdún 2026 lórí tẹlifíṣàn Ọmọ Yorùbá Àtàtà Tòótọ́. Orúkọ mi ni Olúwaṣemílóore Adébímpé. Èyí ni àwọn ìròyìn náà. Ife ẹ̀yẹ àgbáyé tí í ṣe World Cup 2026 tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Orílẹ̀-èdè France fi ìyà jẹ orílẹ̀-èdè Paraguay pẹ̀lú àmì ayò 1-0 nípa ìrànlọ́wọ́ Kylian Mbappe tó gbá pẹnáìtì ní 70 ìṣẹ́jú. Bákan náà, orílẹ̀-èdè Morocco fi ojú Canada gbolẹ̀ pẹ̀lú ayò 3-0 láti yọ kúrò nínú ìdíje àgbáyé ọdún 2026. Èyí túmọ̀ sí Morocco àti France ni yóò kojú ara wọn nínú ìgbésẹ̀ tí ń bọ̀. Wáyé láàrin England àti Mexico. Ìròyìn fi tó wa létí pé England ti dé ìlú Mexico lábẹ́ ààbò tó le fún ìmúrasílẹ̀ England láti kojú Mexico fún ìfigagbága tí yóò wáyé lóru òní tí í ṣe ọjọ́ 6 oṣù keje ní ọdún 2026 ní aago 1 òru. Fún àkótán, orílẹ̀-èdè USA fa orílẹ̀-èdè Bosnia ya pẹrẹgẹdẹ bí aṣọ pẹ̀lú ayò 2-0. Èyí ni òpin ìròyìn ti eré ìdárayá Tòótọ́ ti òpin ọ̀sẹ̀ yìí láti orí tẹlifíṣàn Ọmọ Yorùbá Àtàtà Tòótọ́. Bẹ́ẹ̀ sì ni ẹ máa bá wa ká lọ lórí gbogbo ètò tí ohun tí ń lọ lórí ìkànnì wa yìí. Orúkọ mi ni Olúwaṣemílóore Adébímpé.
Àwọn wọ̀nyí ni ìròyìn àkójọpọ̀ fún ọ̀sẹ̀ yìí láti iléeṣẹ́ tẹlifíṣàn Ọmọ Yorùbá Tàtà Tòótọ́. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa, bẹ́ẹ̀ sì ni ẹ máa tẹ̀lé wa ní gbogbo ìgbà lórí àwọn ètò wa lórí àwọn ìkànnì wa gbogbo. Ju gbogbo rẹ̀ lọ, ẹ̀yin èèyàn wa nílé, mo fẹ́ kẹ́ mọ̀ wípé àṣà Yorùbá
Ọmọ Yorùbá Tàtà Tuto TV.
Ó yá yìí, ó dìgbà kan náà.